Wọ́n ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Bí ìlú kan bá wà tó ń tòrò tí ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ ń dé bá, tékú ń ké bí eku tẹ́yẹ ń ké bí ẹyẹ, á jẹ́ wípé ètò ààbò fẹsẹ̀ walẹ̀ dáadáa nírú agbègbè bẹ́ẹ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló mọ̀ pé ètò ààbò lórílẹ̀-èdè yìí ti di hẹ́gẹhẹ̀gẹ, àmọ́ síbẹ̀ ó sàn níbì kan ju ibì kan lọ látàrí kíkáràmáṣìkí àti àjọṣepọ̀ tó gún látọwọ́ àwọn iléeṣẹ́ elétò ààbò gbogbo láwọn ìpínlẹ̀ náà àti ọ̀pọ̀ ìwádìí tòun ìfimúfínlẹ̀ nípa ìgbésẹ̀ àti iṣẹ́ ètò ààbò láwọn agbègbè gbogbo tírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ti ń wáyé. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀ ò ní lè rìn bóyá wọn ò bá máa fò ni látàrí àìsí ètò ààbò àti ìbẹ̀rùbojo láti rìn. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ irúfẹ́ àwọn ìròyìn bẹ́ẹ̀ ló ń fò káàkiri lójoojúmọ́ tírúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ báyìí sì ń wáyé léraléra, pàápàá jùlọ lórí fídíò kan tó dé àrọ́wọ́tó wa ní ìkànnì Yorùbá Gidi TV níbi tí wọ́n ti fẹ̀sùn kan àwọn Fúlàní pé wọ́n pààyàn, wọ́n sì tún jí àwọn míì gbé lọ lópòópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn ní agbègbè kan tí wọ́n ń pè ní Onígàárí lọ́jọ́ Àìkú ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2025 léyìí tí ikọ̀ ìkànnì ìròyìn kan fi ṣọwọ́. Nítòótọ́, léraléra ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ń wáyé láwọn agbègbè wa, bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀dínkù bá irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lópòópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Àmọ́ lójúnà àti lè rí i dájú pé ètò ààbò túbọ̀ gbópọn láwọn agbègbè yìí, pàápàá látàrí wípé à ń ta á tún ń tọ̀ ọ́ kó má bàa dẹrùn onídìí lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ìwà ọ̀daràn àti àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn. Lẹ́yìn ìfimúfínlẹ̀ àti ìtọpinpin ikọ̀ ìkànnì Yorùbá Gidi TV tí a sì kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ìwà ọ̀daràn tó wà ní ìpínlẹ̀ Èkó àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá míì tọ́rọ̀ kàn, ohun tá a rí gbọ́ ni pé fídíò táwọn kan ń gbé kiri ọ̀hún kì í ṣe tuntun o. Ìṣẹ̀lẹ̀ tó ti wáyé láti ọdún 2022 tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọjọ́ ìṣẹ̀lẹ̀ náà ti pẹ́ púpọ̀, ó ti tó bí ọdún 3. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú àtẹ̀jáde tí wọ́n fi síta fáwọn oníròyìn lówùúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 19 oṣù kẹjọ àti ọjọ́ Ajé ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2025 jẹ́ kó di mímọ̀ pé fọ́nrán fídíò ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ní ṣe pẹ̀lú ọkọ̀ Toyota Sienna tí arákùnrin kan tó wọ bùbá àti ṣòkòtò tó jókòó sí ààyè dírẹ́fà ọkọ̀ tí aṣọ tó wọ̀ jẹ́ aláwọ̀ aró búlúù tí wọ́n yìnbọn fún níwájú orí tí wọ́n sì jí àwọn èrò ọkọ̀ tó kù gbé lọ àti èyí tí wọ́n yìnbọn fún lẹ́sẹ̀ táwọn èèyàn ń dóòlà, léyìí tí ẹnìkan ń sọ̀rọ̀ lábẹ́nú pé ẹ̀yà Fúlàní làwọn tó ṣe ìkọlù náà. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé láti ọdún 2022. Lóòótọ́, lọ́dún 2022 tó wáyé, ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn ni, pàápàá níbi tó jẹ́ ààlà láàrin ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ìlú tó pààlà pọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ méjèèjì ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé gan-an. Àmọ́ tí ọjọ́ rẹ̀ ti pẹ́ kó tó di wípé àwọn oníròyìn kan wọ́n fi ń ṣọwọ́ sáwọn iléeṣẹ́ ìròyìn míì láti máa gbé jáde. Àmọ́ tí ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìròyìn ọ̀hún ti wáyé tipẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́, síbẹ̀ láìpẹ́ yìí ni àwọn tún gbé ìgbésẹ̀ alágbára látàrí bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn ṣe pawọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò abẹ́lé míì láti tún gbé ìgbésẹ̀ akin lórí rírí dájú pé ètò ààbò tó gbópọn wà láwọn agbègbè yìí, ìyẹn lápá ibi tí àwọn ìjínigbé ti ń wáyé láwọn ojú ọ̀nà yìí, tí wọ́n sì ṣiṣẹ́ ọ̀hún ní àṣekára nípa kíkápá àwọn ẹni ibi náà. Wọ́n géyìí apá àwọn ọ̀daràn tí wọ́n ń jínigbé gbowó lágbègbè yìí, tọ́wọ́ sì tẹ ọ̀pọ̀ wọn tí wọ́n sì ti pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lójú ọ̀nà yìí ní ọwọ́ ti tẹ arákùnrin kan tí wọ́n ká agbárí èèyàn méjì mọ́ lọ́wọ́, tí wọ́n sì ṣiṣẹ́ ìwádìí, tí iṣẹ́ ìwádìí náà sì fọre tọ́wọ́ tẹ ẹni tí wọ́n jọ ń hùwà náà tó wà ní agbègbè Ìjẹ̀bú Òde tí wọ́n lọ mú tí wọ́n sì ti ń fojú wọn balẹ̀-ẹjọ́, ṣùgbọ́n tí ìwádìí ò tún tíì dáwọ́ dúró. Léyìí tó ń tọ́ka sí wípé lára àṣeyọrí àti ìgbésẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá lórí bí ètò ààbò tó gbópọn yóò ṣe wà lágbègbè yìí, òun náà lèyí túmọ̀ sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èyí kò tíì dáwọ́ dúró. Iléeṣẹ́ ọlọ́pàá náà ṣàlàyé pé fún àrídájú ṣáká lórí àwọn ìgbésẹ̀ tó ti wáyé látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti nípínlẹ̀ Ògùn, àwọn mà tún ti gbé ìgbésẹ̀ lóríṣiríṣi láti túbọ̀ mú kí ètò ààbò agbègbè yìí fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Wọ́n ní lára ìgbésẹ̀ tí wọ́n gbé ní kíkọ́ àwọn ibùdó kéékèèké fún àwọn elétò ààbò láti máa wọ̀ sí nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ láwọn ẹ̀bá ọ̀nà yìí. Bí èèyàn bá gba ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn, wámúwámú làwọn elétò ààbò dúró, kò lóǹkà ibùdó tí wọ́n ti ń dá ọkọ̀ dúró yẹ̀wò ló wà jàǹtìrẹrẹ lójú ọ̀nà yìí látàrí àti lè mú kí ètò ààbò agbègbè yìí túbọ̀ ní gbòǹgbò dáadáa. Yàtọ̀ sí wípé wọ́n kọ́ àwọn ibùdó kéékèèké fáwọn iléeṣẹ́ elétò ààbò náà láti wọ̀ sí, wọ́n tún gbé ọkọ̀ akọ́tàmì oníjà alágbára sáwọn ojú ọ̀nà yìí, ìyẹn Armored Personnel Carrier, lọ ságbègbè yìí kí ètò ààbò tún lè wà dáadáa. Iléeṣẹ́ ọlọ́pàá wá rọ àwọn aráàlú láti fọkàn balẹ̀ nítorí wípé àwọn ń ṣiṣẹ́ kárakára láti lè fín àwọn ọ̀daràn kúrò ní àwọn agbègbè wa, ìyẹn àwọn ọ̀daràn tí wọ́n ń yọ wá lẹ́nu, pàápàá àwọn kan tí wọ́n ń pera wọn láwọn ẹ̀yà kan ṣùgbọ́n tí wọ́n ń gọ sábẹ́ ẹ̀ka fi ṣiṣẹ́ ibi. Iléeṣẹ́ ọlọ́pàá ní gbogbo wọn làwọn ti ṣiṣẹ́ ìwádìí tí àwọn sì ti gbé ìgbésẹ̀ lórí wọn, táwọn sì ti rọ́wọ́ tó wọn ṣìnkún bí ẹní hègbín lárọ̀ọ́dá òjò, àti wípé àwọn ò ní tẹ̀tì láti rí i dájú pé gbogbo àwọn tí wọ́n bá sá pamọ́ tí wọ́n ń hùwà ibi lọ́wọ́ tẹ̀ tí wọ́n sì fojú wọn balẹ̀-ẹjọ́ tí wọ́n sì jìyà tó tọ́ lábẹ́ òfin gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀. Èyí lohun tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ méjèèjì fi ṣọwọ́ sáwọn oníròyìn. Nítorí ìdí èyí, a rọ gbogbo èèyàn tó bá rí fídíò náà láti má jẹ́ kí èyí káyà wọn sókè látàrí àwọn èèyàn wọn tí wọ́n wà lágbègbè yìí tàbí àwọn èèyàn wọn tó ń rìnrìn àjò ní àsìkò yìí lópòpónà Ìbàdàn sí Èkó, nítorí pé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Bákan náà, a rọ iléeṣẹ́ ọlọ́pàá, Àmọ̀tẹ́kùn àti àwọn ọdẹ ìbílẹ̀ nílẹ̀ Yorùbá àti àwọn iléeṣẹ́ elétò ààbò mìíràn láti má sun àsùnpìyè, nítorí pé irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣe bí ẹni wípé ó ń dínkù díẹ̀ láyìíká wa, nítorí pé ẹni tó kàn ló mọ̀, tí èyí kò sì túmọ̀ sí pé àwọn Fúlàní àti àwọn karambání ìkà èèyàn tí wọ́n ń hùwà láabi yìí ti tọwọ́ ọmọ wọn baṣọ pátápátá. Ṣebí ẹ mọ̀ wípé wọ́n máa ń sọ nígbà mìíràn pé àgbò tó fẹ̀yìn rìn ó lọ́ọ́ mágbára wá ni. Àwa ò fẹ́rù ìṣẹ̀lẹ̀ báyìí nílẹ̀ wa, àmọ́ ó ń bọ̀ ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́. Oríṣiríṣi ọ̀rọ̀ àti ìròyìn tòun àhesọ ọ̀rọ̀ la ti gbọ́ léyìí tó fi hàn wípé ọ̀rọ̀ ààbò ilẹ̀ yìí kò dúró re tó. Ìyẹn túmọ̀ sí pé tọmọdé tàgbà tọkùnrin tobìnrin nílẹ̀ wa ló gbọ́dọ̀ wà ní tójú tìyẹ́ táparò fi ń ríran. Tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó ń rìnrìn tó gba ìfurasí, ẹ tètè ké gbàjarè síta, ẹ fi irú ẹni bẹ́ẹ̀ ẹ fi lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, tàbí tẹ́ ẹ bá kẹ́fín àwọn kan tí wọ́n ń gbé ìgbésẹ̀ kan, ẹ fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí, torí wípé ó lè padà kẹ́ni tó máa kàn tó tún máa kàn wá bá a bá ń pé kò kàn wá. Àgàn lọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ ká jọ sowọ́pọ̀ ká jọ ṣe ni. Gbogbo àwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn ikọ̀ fìjìláńtẹ́ ìbílẹ̀, àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ojúlalákàn fi ń ṣọ́rí gbogbo, kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá tó fi mọ́ iléeṣẹ́ ọmọ ológun káàkiri láti rí i wípé wọ́n ṣiṣẹ́ ètò ààbò yìí ó fẹsẹ̀ walẹ̀ ó sì dúró re, pàápàá nílẹ̀ Yorùbá. Ká sì rí i dájú pé ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ tó gúnmọ́ wà láàárín wa nílẹ̀ Yorùbá. A ò ní tẹ̀tì láti máa ṣe ìwádìí àwọn ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ ìwà ọ̀daràn àti irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ míì tó lè kọ́kàn ẹni sókè tàbí da àlàáfíà ìlú láàmú láti máa ṣèwádìí wọn ká sì máa fi tó yín létí.
Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.